The leg of mommy and daddy. Juma only ẹni sùúrù yàrá. Ẹ̀ẹ̀mejì náà ẹlẹ́kẹta kò sí kàlọ́. Okay, anybody I touch will stand up. Okay, but before then, Juma, can you tell us the name of the person you are here for? Who is giving the microphone? And say after me. Ẹ bá mi fún ní microphone. The name of your wife to be. Back up, please hand over the microphone. You are here because of who? Mention the name.
Priscilla Joke Ojo.
Say mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Ṣó bẹ̀bẹ̀ mo bẹ̀bẹ̀? Mo bẹ̀bẹ̀ fẹ́. When I ask you, you say mo bẹ̀bẹ̀ fẹ́. Ṣó bẹ̀bẹ̀ fẹ́ Priscilla Òjó Àjọkẹ́ àbí ò bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Again.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
When I now touch you, if I don't touch you, no stand up. Jẹjẹ lọ́jọ́ kan lòún bẹ̀rẹ̀ rí o. Jẹjẹ lọ́jọ́ kan. Jẹjẹ lọ́jọ́ kan lòún bẹ̀rẹ̀ rí o. Bẹ̀bẹ̀ ó tó bẹ̀rẹ̀ fẹ́ bí wá